Gbankanbi TV.
Ẹ mà kú dédé àsìkò yìí o, orí ìkànnì Gbankanbi náà lẹ́sìn wá o, ṣé dáadáa ni o. Gbẹ̀yìn ọmọ Yorùbá tẹ́ ẹ bá wa lọ lórí ìkànnì Gbankanbi, a dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo ìgbà àti gbígbọ́ yín lórí ìkànnì yìí o. Ṣé dáadáa la bá yín o, gbogbo Yorùbá, gbogbo èèyàn Haúsá lórí ìkànnì Gbankanbi, ina kwana nagode, ẹ̀yin Yíbò òtútù ọmọ o. Orí ìkànnì Gbankanbi náà lẹ́sìn wá o. Ọmọ Nàìjíríà, wọ́n ní kí a padà sóko kí ọ̀wọ́n gógó oúnjẹ lè wálẹ̀ o. Talẹ́ni tó sọ eléyìí? Ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Ààrẹ Muhammadu Buhari, òun ló sọ èyí o ní gbàgede tó ti ń sọ pé kí gbogbo ọmọ Nàìjíríà kí a padà sí oko, ká bẹ̀rẹ̀ iṣẹ́ oko ṣíṣe. Ẹni bá máa gbẹ̀fọ́ kó gbìn, ẹni bá máa gbìn àlùbọ́sà kó gbìn, ẹni bá máa gbìn àgbàdo, ẹni bá máa gbìn ìrẹsì, ẹni bá máa gbìn gàrí, ẹ̀gẹ́ kó gbìn o, kí ọ̀wọ́n gógó epo kó lè di nǹkan tí a gbàgbé rẹ̀ ní orílẹ̀-èdè yìí o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ ní pé akọni Sunday Adéyẹmọ Ìgbòho gbogbo ìgbà ló ti sọ̀rọ̀ nípa bí ọ̀rọ̀ ọmọ Yorùbá yóò fi di ìrọ̀rùn tí ìgbésí ayé yóò sì fi rọ̀ wọ́n lọ́rùn láti gbé o. Ṣùgbọ́n nígbà tó já sí pé àwọn onímọ̀ tara ẹni nìkan wọn tètè gbọ́rọ̀ náà, wọn tètè kíyèsí pé nǹkan tí akọni yìí ń sọ ọ̀rọ̀ ńlá ni o, tó sì já sí pé ibòmíì làwọn kọjú sí. Kí Ọlọ́run kó ràn gbogbo ọmọ Yorùbá lọ́wọ́. Gẹ́gẹ́ bá a ti ṣe mọ̀ ní pé akọni Sunday Ìgbòho èèkàn èèyàn kan ni tí ó ń fẹ́ dáadáa fún gbogbo ọmọ orílẹ̀-èdè Yorùbá lápapọ̀, àti Yorùbá àti Haúsá àti Ìgbò náà ni ó ń fẹ́ dáadáa fún o, tí ó yọ ẹnìkankan sọ́tọ̀ o. Gẹ́gẹ́ bá a ti ṣe mọ gbogbo ọ̀rọ̀ rẹ̀ tó ti sọ nígbà náà tí àwọn onímọ̀tara ẹni nìkan àti àwọn ọlọ́tẹ̀ tí wọ́n gbìtẹ̀lú tí wọ́n sì ṣe oríṣiríṣi o. Èyí náà ló wá ń di ní ọ̀rọ̀ rẹ̀ wá ń di òdodo sójú àwọn tí wọ́n wà. Gẹ́gẹ́ bá a ti ṣe mọ̀ pé láti ìgbà ààrẹ àná náà ni akọni yìí ló ti ń sọ̀rọ̀ fitafita, ló ti ń figbe ta o lórí bí nǹkan yóò ṣe ṣẹnu rere ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n tí wọn ò gbọ́. Ṣùgbọ́n nígbà tó wá di pé ó ń di gbọ́nmi sí omi ò tó ní gbogbo wọn náà wá padà ń fìdí lé nǹkan ni wọ́n wá ń ronú sí àwọn wo ni àwọn akọni àti àwọn kí ni àwọn èròǹgbà wọn àti àwọn àlàyé àti àwọn ìgbìyànjú tí wọ́n ti gbé lórí kí ìlú lè dá o. Náà wá padà sí pé àfi kí a padà sóko o. Wọ́n ti ní kí olúkálùkù lọ mú àdá rẹ̀ kó lọ mú ọkọ́ rẹ̀ o, ká padà sí oko kí ọ̀wọ́n gógó oúnjẹ lè wálẹ̀ o. Ẹni tó sọ èyí náà ni ààrẹ àná Muhammadu Buhari o. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́ o. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí Muhammadu Buhari ti ké pe ọmọ Nàìjíríà láti padà sóko látàrí ọ̀wọ́n gógó oúnjẹ tó gbòde báyìí o. Buhari sọ pé eléyìí ló lè mú kí ọ̀wọ́n gógó oúnjẹ tó gbòde kan báyìí wálẹ̀ ní Nàìjíríà. Ààrẹ àná sọ̀rọ̀ yìí lẹ́yìn tó gbàdúrà ní Yídì tán níbi ayẹyẹ ọdún Iléyá nínú Daura nípínlẹ̀ Katsina o. Buhari ní mo lo àsìkò yìí láti ké pe àwọn ọmọ Nàìjíríà lápapọ̀ wípé kí wọ́n gbìyànjú láti dá dúró fúnra wọn o. Ẹ rí ọ̀rọ̀ tí Buhari sọ yìí, ṣe gbọ́? Ó ní òun fi àsìkò náà tí wọ́n kí ìrun ayẹyẹ ọdún Iléyá ké pe gbogbo ọmọ Yorùbá lápapọ̀, Ìgbò, Haúsá àti Yorùbá o, wípé kí wọ́n gbìyànjú láti dá dúró fúnra wọn o. Léyìí tí a mọ̀ pé akọni ọ̀gá àgbà Sunday Adéyẹmọ Ìgbòho gbogbo ìgbà ló ti gbìyànjú eléyìí tó já sí pé àwọn ọlọ́tẹ̀, àwọn tí wọ́n fẹ́ nífẹ̀ẹ́ rere o, tí wọ́n fẹ́ kórílẹ̀-èdè Nàìjíríà àti pé kọ́mọ Yorùbá lápapọ̀ kí wọ́n ṣoríire o, tí wọ́n ń takò gbogbo eléyìí látara jíjẹgúdújẹrá wọn àti ìmọ̀tara wọn nìkan o. Eléyìí ni Buhari ló wá kígbe tantantan lẹ́yìn tí wọ́n kírun náà tán o, ní pé òun pe gbogbo wa pátá o wípé kí wọ́n gbìyànjú láti dá dúró fúnra wọn o. Ẹ jẹ́ ká padà lọ sí oko kí a lè rí oúnjẹ jẹ. Èmi kọ́ mo sọ yìí o, ẹni sọ yìí náà ni ààrẹ àná o, Muhammadu Buhari. Àwọn àpẹẹrẹ àti àmì wà pé lágbára láti padà sí ibi iṣẹ́ àgbẹ̀.
Ó ní iṣẹ́ àgbẹ̀ òun ni iṣẹ́ ilẹ̀ wa o. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀, orin náà gbà náà tá a máa kọ ní pé iṣẹ́ àgbẹ̀ iṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ á máa jalè o. Ẹ̀rí a sọ pé ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò mà pé o, kò ì pé o. Iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ ilẹ̀ wa o, ẹni tí kò ṣiṣẹ́ o á jalè o. Eléyìí náà ni ààrẹ àná Muhammadu Buhari ké pè o, ló ń sọ tọ̀tọ̀tọ̀ báyìí. Kì í ṣe àsìkò tí a gbọ́dọ̀ káàárẹ̀ nìyí pẹ̀lú bí oúnjẹ ṣe wọ́n gógó káàkiri Nàìjíríà báyìí o. Buhari tún rọ àwọn ọmọ Nàìjíríà wípé kí wọ́n máa ra àwọn onírúurú ètò fún ìdàgbàsókè orílẹ̀-èdè wa. Mo wá fi àsìkò yìí, Muhammadu Buhari ní òun fi àsìkò yìí rọ àwọn èèyàn, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, láti kópa pàtàkì nínú ìdàgbàsókè àti ìtẹ̀síwájú Nàìjíríà. Ààrẹ àná Muhammadu Buhari kò ṣàì fi ìdùnnú hàn sí báwọn ọmọ Nàìjíríà kan ti padà sóko láti máa gbin oúnjẹ táwọn èèyàn yóò máa jẹ o. Ààrẹ Nàìjíríà tẹ́lẹ̀ sọ pé àwọn ìjọba tó ti ṣáájú ti fi ìpìlẹ̀ tó dára lélẹ̀ fún ọjọ́ ọ̀la tó dára fáwọn tó ń bọ̀ lọ́jọ́ iwájú. Ààrẹ àná tún kọminú lórí bí ọmọ Nàìjíríà ṣe ń pọ̀ sí i lójoojúmọ́ láì náání bí ìlú ṣe rí, tó já sí pé gbogbo ìgbà làwọn èèyàn ń bímọ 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 ní gbogbo ìgbà o. Ó ní òun tó kọminú o lórí pé lójoojúmọ́ là ń pọ̀ sí i ní gbogbo ìgbà o. Ààrẹ àná ní eléyìí ló ṣàkóbá fáwọn ìran tó ń bọ̀ lọ́jọ́ iwájú o. Ó ní ìjọba ní láti náwó sí ètò ẹ̀kọ́ àti ìlera sí pẹ̀lú bí àwọn èèyàn ṣe ń pọ̀ sí i lójoojúmọ́ o. Èyí ni ọ̀rọ̀ tí ààrẹ àná sọ. Gẹ́gẹ́ bá a ti ṣe mọ̀ wípé eléyìí tó sọ yìí kò jẹ́ tuntun o, nítorí pé Akànnì Adéyẹmọ Sunday Ìgbòho gbogbo ẹ̀ náà ló ti fẹnu lù tẹ́lẹ̀, gbogbo ẹ̀ ló ti sọ tẹ́lẹ̀ tó ti ṣàlàyé, ṣùgbọ́n tí àwọn jẹgúdújẹrá ẹ̀dá tó wà lórílẹ̀‐èdè náà tí wọn ò jẹ́ kí ọ̀rọ̀ náà kó tẹ̀wọ̀n, tí wọ́n sì tún gbìmọ̀ yá, tí wọ́n tún gbìtẹ̀lú o. Kí Ọlọ́run kó máa ṣọ́ wa. Ẹ má gbàgbé o, orí ìkànnì Gbankanbi náà lẹ́sìn wà níbi tá a ti máa máa mú ìròyìn tí ń ṣojú ọmọ Yorùbá níbi gbogbo wá fún yín o, sétí ìgbọ́ yín o. Àwa lẹ̀ máa bá, ẹ̀yin náà là á máa bá o. Àwa lẹ̀ máa gbọ́, ẹ̀yin là á máa bá o. Ẹ má gbàgbé láti lo àwọ̀ rẹ́ẹ̀dì ni ẹ̀yin náà ẹ juwọ́ lù kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè pẹ̀lú ẹni tí yóò kọ́kọ́ ní àǹfààní sí àwọn ètò wa ní ìyàjú ìyàjú. Ẹ ṣeun púpọ̀. Orí ìkànnì Gbankanbi náà ni o. Ó dìgbà, á tún máa bá yín o.